Tó bá jẹ́ bẹ́ẹ̀, nílé bàbá mi, ọ̀pọ̀ ibùgbé ló wà. Nílé bàbá mi lókè, ọmọ méje lókè. Nílé bàbá mi, ọ̀pọ̀ ibùgbé ló wà. Nílé bàbá mi lókè. Láyọ̀ láyọ̀ láwà níbẹ̀. Láyọ̀ láyọ̀ láwà níbẹ̀. Nílé bàbá mi, ọ̀pọ̀ ibùgbé ló wà. Nílé bàbá mi lókè, lókè, lókè òyà. Nílé bàbá mi, ọ̀pọ̀ ibùgbé ló wà. Nílé bàbá mi ò lókè. Nílé bàbá mi ò, nílé bàbá mi, ọ̀pọ̀ ibùgbé ló wà. Nílé bàbá mi lókè, láwọn wà níbẹ̀. Láyọ̀, láyọ̀, láwọn wà níbẹ̀. Láyọ̀, láyọ̀, láwọn wà níbẹ̀. Láyọ̀, láyọ̀, láwọn wà níbẹ̀. Óyá, nílé bàbá mi lókè.
Àti ìbẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ kú kalẹ̀ gbogbo àwa táṣì wà ń bí níbi àjọyọ̀ yìí, níbi nǹkan ṣíṣe tá à ń ṣe lénìí. At this funeral program of bàbá wa, Daddy Pastor John Babafẹ́mi Ládégà. Akíwakú kalẹ̀. Àsìkò ti tó fún fàájì, ayẹyẹ ni ọmọ sin ló bímọ, gbogbo èèyàn kọ́ ló lẹ́yìn bí irú èyí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí bàbá Daddy Babafẹ́mi Ládégà tí wọ́n ní ẹ̀yìn, kì í ṣe ẹ̀yìn lásán, bọ̀ ẹ̀yìn tó lógo. Adẹ̀ tí bẹ̀rẹ̀ náà ní a ní fàṣìkò ṣòfò rárá rárá. Àwọn olùkọrin wa látàárọ̀, àwọn ni Ṣèyí Benefit. Ìfáàrà lẹ́sìn rèé, kò jọ pé à ń ṣe rìhásà ni. Ok, Ṣèyí Benefit tó máa wà beneficial fún gbogbo wa. Gbogbo ẹ̀ náà ló wà láti orílẹ̀-èdè Nàìjíríà àti látòkè òkun, látèkó, láti Ìbàdàn, èèyàn kan ní láti Niger Delta. Bọ̀ Iléṣà lẹ́wà yìí, adẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Very very quickly, a máa pe àwọn ẹbí Ládégà kí wọ́n máa wá síwájú láti wá jó, láti wá sọ wípé Olúwa ó ṣé o tí wọ́n ṣe ẹ̀yìn bàbá wọn, bàbá wa olùṣọ́ àgùntàn Jòhánù Babafẹ́mi Ládégà. So very quickly, ní àkọ́kọ́ a ti fi ohun gbogbo sí ọwọ́ Ọlọ́run. Àwọn náà ni Alpha àti Omega, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó farati, the beginning at the end, àkọ́bí nínú àwọn òkú. Lákọ̀ọ́kọ́ náà, orúkọ èmi tí màmá darí ayẹyẹ ń bí, MC Fẹ́mi ni wọ́n ń pè mí, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obìnrin mèrè bọ̀kámúyẹ kúrò náà. Very quickly, ẹni àkọ́kọ́ tá a máa kọ́kọ́ pè níbí lẹ́nìí, mo sọ fún wa pé àsìkò òsì fún ṣẹ̀rẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ fàájì náà nìyẹn. Àwọn ni màmá wa, Big Mummy, Big Mummy. Ẹ jọ̀ọ́, ní gbogbo ibi tó bá wà, ẹ bá mi mú wọn wá síwájú. Gbogbo wa tá a dẹ̀ wá ń bí la máa yẹ wọn sí ńgbà tí eléré wa Ṣèyí Benefit tá a máa kọlù sí mọ́mì níbàdí, the matriarch of this Ladega's family. She is the pillar right now in this very place. Big Mummy, Mummy Ladega, àwọn ní ijó kan láti wá sí ibi ayẹyẹ abiyamọ òun ni wọn kọ́kọ́ wá ṣe mí. Ṣèyí Benefit, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ náà nìyẹn. Big Mummy, over to you. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ, ẹ bá mi yẹ mọ́mì sí, ká bẹ̀rẹ̀ fàájì. God bless you. Ṣèyí Benefit.
Nítorí màmá nínú rẹ̀ tó fẹ́ jó, ẹ jẹ́ kí n gbóhùn sókè kí bá sọ pé. Ó ṣé o, Ọlọ́run wa, ó ṣé o, ó ṣé o, Ọlọ́run.
Wa ó ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ lògó yẹ fún o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ lògó yẹ fún o. Agbára ìgbà, ìrẹ́ lògó yẹ. Agbára ìgbà, ìrẹ́ lògó yẹ. Ó ṣé, ó ṣé o, Ọlọ́run wa ó ṣé o. Ó ṣé o, Ọlọ́run wa ó ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ lògó yẹ fún o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ lògó yẹ fún o. Apá òkè ìrẹ́ lògó yẹ. Apá òkè ìrẹ́ lògó yẹ. Brother Rufus rẹ̀. Òṣè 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 o, Ọlọ́run wa òṣè o. Òṣè o, Ọlọ́run wa òṣè o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ tó gbẹ́lẹ́ fún o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ tó gbẹ́lẹ́ fún o. Apá òmìnira, ìrẹ́ tó yẹ. Apá òmìnira. Fẹ́ràn mi ọmọ òbí wáyé ìrẹ́ òṣè òṣè Ọlọ́run wa òṣè o. Òṣè Ọlọ́run wa òṣè o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ fún o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìrẹ́ tó yẹ fún o. Ọba òkúta, ìrẹ́ tó yẹ. Ọba òkúta, ìrẹ́. Màmá sọ wípé èmi balẹ̀ pẹ̀lú fèyí olùgbàlà. Bákọ́jọ́ ògo Ọlọ́run ọ̀gá mi, ìṣẹ́gun oore rẹ̀, Màmí Ládégà, èmi balẹ̀ pẹ̀lú fèyí olùgbàlà. Ògo Ọlọ́run ọ̀gá mi, ìṣẹ́gun oore rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n bá màmá ń bẹ̀ yẹn. Bàbá Ládégà, ọ̀kan mi yọ nínú Olúwa. Torí ó jẹ́ ìyẹn fún mi. Ọ̀hún rẹ̀ kúkú kọ́ láti ìgbà. Àdúrà láti òye. Ènìyàn nínú rẹ̀. Màmí Ládégà ń dúpẹ́. Ènìyàn nínú rẹ̀. Lómi lára rẹ̀. Bàbá lọ́wọ́ mi, ayọ̀kúrú ọkọ mi lé. Lórí ẹni ọdún rẹ̀. Màmí Ládégà máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọmọ ló ń kí màmá ẹ̀. Ó ṣe mí ìlànà gidi gan. Òye ọdún tó kọjá. Táwa nílùú Àbújá. Mo rí bàbá mi Ládégà, wọ́n kí mi rẹpẹtẹ ń bẹ̀, wọ́n dẹ̀ náwó fún mi. Wọ́n sọ wípé ṣèyí bẹ́lẹ̀ yìí. Màmá mi kan. Mo máa ṣe débi tó máa lápẹẹrẹ. Àmọ́ òkòkò tí agbádùn obì tó gbó káká. Igi oko dorí kodò òjòjò mi ṣe wé padà. Ẹ̀gbọ́n mi fẹ́rẹ̀ mọ́dá sí ìṣẹ̀ ló fi kún mọ́ mi lé. Ọlọ́láyé mọ́ màá nà ní kó má ṣe sáré jù. Màmí ló ń jó lọ́wọ́ díẹ̀ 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 díẹ̀. Ariwo kan. Màmá ìrè àtànú rẹ̀ ní mi ọlọ́pẹ́ fún mi kò ọkùnrin sí Ládégà òpè mi ṣe jígá lápá rẹ̀ níbi tí pápá gbogbo ọ̀pọ̀ wá. Ènìyàn nínú rẹ̀. Ènìyàn nínú rẹ̀. Ó bàbá ọlọ́bí àwọn ọkọ̀ mi. Èmi.
Ṣe o. Pásítọ̀ Ṣèyí rè. Ó yẹ kó understand ìdí tí mo fi kọ́ nìyẹn. Onídùúró mi ẹ̀ ṣe ń wo. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe. Ṣèyí onídùúró mi ẹ̀ ṣe. Ṣèyí kọrin fún Ṣèyí. Onídùúró mi ẹ̀ ṣe. Yé onídùúró mi ẹ̀ ṣe. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe. Ṣèyí. Onídùúró mi ẹ̀ ṣe. Ọkọ ní Ṣèyí ìlàjé, ọkọ ní Ṣèyí ìbálá, Ṣèyí àgbàlá, ọkọ náà tún ni. Ẹ̀dá kan lọ́wọ́. Ẹgbẹ́ mi fẹ́ ṣe pé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀, mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàbá kì í ṣe mi mọ̀ ọ́ ṣe ẹ̀fọ́. Kì í ṣe títóbi rẹ̀, dábìdábì sí ọ. Ìmàmá ṣe pásítọ̀ Rúkà olómi lọ́wọ́, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi o, ẹbí dá mi sí o. Mo sọmọ ládàgà kì í ṣe ìmọ̀ ṣe mi lọ́wọ́. Ẹ̀rọ mi kì í ṣe títóbi ọdún wálé. Ọmọ ìlú lálẹ́ ṣùgbọ́n bóyá kálẹ̀ ní tó wà lẹ́yìn. Ó fi ń ṣàkọ́ Ọlọ́run ló wà lẹ́yìn rẹ̀. Ọmọ òjú wálé rè.